Èyí ni bí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe fún iléeṣẹ́ ọlọ́pàá ní ọkọ̀ òṣìṣẹ́ 25 tí wọ́n ó máa lò àti àwọn ẹ̀rọ tó ń fò lókè, èyí tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, tẹ́wọ́ gbà. Nígbà tó ń gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun ṣàlàyé pé ìjọba Dàpọ̀ Abíọ́dún tún ṣe ìlérí láti fún iléeṣẹ́ ọlọ́pàá ní àtìlẹ́yìn tó yẹ fún àlékún nídìí ètò ìgbógun ti ìwà ọ̀daràn káàkiri orílẹ̀-èdè yìí. Ọ̀gá àgbà ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, wàá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà Abíọ́dún fún àwọn ipa ribiribi tó ń kó ní ìpínlẹ̀ Ògùn, tí ìpínlẹ̀ Ògùn sì jẹ́ ọ̀kan lára ìpínlẹ̀ tó jẹ́ pé ètò àlàáfíà ti jọba jùlọ ní orílẹ̀-èdè yìí. Ó wáá ṣèlérí láti rí i pé iléeṣẹ́ ọlọ́pàá túbọ̀ dá àwọn ẹ̀ka lẹ́ka sílẹ̀ tí ó máa gbógun ti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ yìí. Ọ̀gá àgbà ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí ló wà nídìí àbẹ̀wò ọlọ́jọ́ 3 ní èyí tó ṣe sí ìpínlẹ̀ Ògùn, níbi tó tún sí àwọn àkànṣe iṣẹ́ lóríṣiríṣi jákèjádò ìpínlẹ̀ yìí.